Súnmisọ́lá Adésínà, ṣé o mọ̀ mi? Èmi ni Daddy Mariam. Yes. Inú mi dùn lẹ́ni gan torí pé kí ni, I'm happy to be one of the people that will celebrate your birthday today. Súnmisọ́lá Adésínà, daddy yín Àṣìvà Àṣìvà Àṣìvà, àwọn ni wọ́n ní kí n celebrate. Wọ́n ní kí n sọ wípé lágbára Ọlọ́run, gbogbo èyí tó kù tó lò láyé, ò ní fìyàn rẹ̀ lò. Wọ́n ní kí n sọ wípé lágbára Ọlọ́run, gbogbo èyí tó kù tó lò láyé, ò ní lò nínú ẹkún, ò ní lò nínú ìbàjẹ́. Bàbá yìí tó wá ní kí n ṣe léyìí náà fún ẹ nígbà tó ń jẹ ọmọ bá ready, àní fóun náà ṣàwátì. Súnmisọ́lá Adésínà, ọmọ àchífà tó tún wá jàsífà tó tún wá àsìfò oríṣiríṣi, ó padà mọ́ unlock oríire. New year, new progress, new year, new success, new year, new good. Mi ò tí ì rí picture ẹ̀ ọ̀pọ̀, mo mọ̀ pé ojú ẹ̀ ń dán bí ẹ̀pọ̀n aláàárẹ̀. No, sorry, mo fẹ́ sọ bẹ́ẹ̀ tí mo lè ní bí ọmọ. Ah, happy birthday to you, long life and prosperity.
Àṣejù ọpẹ́ ló ń jẹrẹ mi tètè mọ́. Àṣejù ọpẹ́ ló ń jẹrẹ mi tètè mọ́ o. Bàbá kì í jẹ ìrẹsì jẹyàn. Jíjí tí mo jí lòwúrọ̀ yìí mọ́lé lọ́dún kan. Mo gbápá mi ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé òwò. Bàbá ẹ ṣé o, tẹ jẹ́ kí n rọ́dún tuntun. It's my birthday today, clap for me. It's my birthday today, wá bá mi jó. If you love me heartedly and you really want to show, it's my birthday today, clap for me. Everybody bá mi kọrin kan, pàtẹ́wọ́. Èmi lọ́jọ́ bí.